Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá gbẹ́rin ẹ́. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó. Ọmọ Yorùbá, kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus merited distinguished intelligent professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, mo mọ̀ pé ọjọ́ ìní máa wáyé. Òun ló fà á tèmi ṣe nígbàgbọ́ nínú leadership bàbá wa Professor Banji Akíntóyè. Ṣé mi sọ fún yín? Òun ló fà á tí mo ṣe nígbàgbọ́ tí mi ṣe kúrò l'under leadership bàbá wa emeritus merited intelligent distinguished professor Banji Akíntóyè àti Chief Sunday Igboho àtọmọ wọn Ọláyọmí Kóìkì. Ọmọ Yorùbá, àpò oríire eléyìí gbẹnu tán. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ síbẹ̀ wípé, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé ohun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fún wa yìí, a dúpẹ́ o, a mọ̀ lóore, ṣùgbọ́n ẹ̀yìn nìkan kọ́ nìkan tá à ń béèrè. Ọmọ Yorùbá, lẹ́yìn tí olóyè Sunday Igboho jáde tí wọ́n sọ̀rọ̀ níjẹta, kábíyèsí Elédùmarè, mo sọ fún yín wípé àkàndá èèyàn ní bàbá wa olóyè Sunday Igboho. Ó yàtọ̀ sí asọ̀rọ̀ dànù, asọ̀rọ̀ ṣẹ́, asọ̀rọ̀ ṣẹ́ lolúwa mi Ìgbòho òòṣà tèmi lè testify sí. Kò ń ṣe pé wọ́n ní àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tàbá rere ká ní arére ẹmu ẹ kì í ẹran bí rẹ̀ lẹ pé ni. Ìwọ tó ń sùn mọ́ Ìgbòho ni wàá máa wò pé ta tiẹ̀ ní máàkù tiẹ̀ ń pọ́nlé yìí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Eléyìí tí olóyè Sunday Igboho tún ṣe yìí, ó ba èmi lẹ́rù. Lẹ́nu òru àná sí àárọ̀ yìí, sígbà tá a wà yìí, nǹkan kan ti ṣẹlẹ̀. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ó já sí wípé nínú nǹkan méjì tá à ń béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà, mo lè fi gbogbo ọwọ́ ìsọ̀yà fún yín pé wọ́n ti ṣe ẹyọ kan. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. Ọlọ́run mà ṣe o, Elédùmarè mà ṣe o. Finally, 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 bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú nǹkan méjì tí bàbá wa olóyè Sunday Igboho ń pariwo, tí gbogbo àwọn ọmọ Yorùbá ń pariwo káàkiri àgbáláyé, ẹ má gbàgbé, nǹkan méjì là ń pariwo. Mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Nigerian government ti approve ẹyọ kan. Tí n bá níná ń jó lórí omi, ẹ má bá mi jà, ẹ ṣáà lè lọ kéwú ẹ̀wà. Nígbà tí mo rí kinní lórí newspaper, mo kọ́kọ́ wò pé àbí irọ́ ni. Mo bá gbé fóònù, ah, mo pe àwọn kọ̀ọ̀kan, mo pe àwọn tó yẹ kí n pè, wọ́n jẹ́ kí n mọ̀ pé bẹ́ẹ̀ ni. Ẹ wá sọ fún mi pé Ìgbòho tó ẹni téèyàn lè máa yìn, èèyàn máa ṣe ohun tó tó yìí, èèyàn ní yìn, èèyàn máa ṣe gudugudu méjì yàyà mẹ́fà báyìí. Ẹ wá ní àwa tá a ti ń kí wọ́n jù, a fẹ́ sọ wọ́n dọlọ́run, ṣàfẹ́ jẹ́ kọ́lọ́run máa bínú sí wọn ni kíní kan kìíní. Mo sọ fún yín, mo lọ́lọ́run ò lè bínú sí wọn, ẹ̀yin lọ́lọ́run lè bínú sí, torí pé àwa tí à ń jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé bàbá yìí ó ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Alágbára pọ̀ ilẹ̀ Yorùbá, èwo ló lè sọ̀rọ̀ tí ìjọba máa tẹ̀lé bẹ́yẹn? Mi ò rò pé wà. Bó tiẹ̀ jẹ́ pé àwa ò support one Nigeria, but nígbà tó yẹ pa ṣì wà ní Nàìjíríà, a ní choice. Eléyìí tí wọ́n ṣe fún wa yìí, ó tẹ̀ mí lọ́rùn. Ẹyọ kan tó wá kù ní òmìnira pátápátá. Ọmọ Yorùbá, Lẹ́yìn tí olóyè Sunday Igboho jáde tó pariwo pé ẹ ọ ṣe fídíò kan, wọ́n wá ń béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá wípé ṣé láàrin àwa àtàwọn, ṣé security wà Nàìjíríà? Láàrin àwa àti àwọn, ǹjẹ́ nǹkan báyìí wà? Ǹjẹ́ nǹkan báyìí wà? Ǹjẹ́ nǹkan báyìí wà? Kí wá nídìí téèyàn ṣe ní pariwo síta? Lẹ́yìn tó lóye Sunday Igboho tó pariwo ọ̀rọ̀ yẹn síta, ẹ́ tí n bá sọ̀kọ tí ẹni tó jẹ́ kí n tiẹ̀ tó bẹ́ ọ̀rọ̀ yẹn, ẹ kẹ́ bá wa pín káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section, ẹ bẹ̀rẹ̀ sí ní tag international communities kí wọ́n mọ̀ wípé ohun tá a sọ ń kọ́ o, ṣáwọn náà ti rí nǹkan tí Nigeria government padà ṣe ṣé tí, because ẹni tó sọ̀rọ̀ yìí kò lè sọ without the directive of the president. Yes, ohun tí wọ́n ṣe yìí, wọn ò lè ṣe tí president ò bá fọwọ́ sí, tí vice president ò bá fọwọ́ sí, tí senator, tí senate president ò bá fọwọ́ sí, àtàwọn kọ̀ọ̀kan. Ẹni tó jẹ́ alága pátápátá yányán fún àjọ tá à ń pè ní DSS, wọ́n ti padà jẹ́rìí sọ́rọ̀ tó lóye Sunday Igboho sọ. Kódà wọ́n tún ti sọ jáde pẹ̀lú ẹnu ara wọn pé ó yá o, ó tó gẹ́, ó tó gẹ́. Nígbà tí mo kà ọ̀rọ̀ yìí lórí pépà, ẹni tó jẹ́ chairman DSS, wọ́n jẹ́ ká mọ̀ wípé allegedly, according to Sahara Reporters, nǹkan yẹn ṣẹlẹ̀ lóru mọ́jú èní. Ẹni tó jẹ́, ẹ̀wò kí tiẹ̀ máa kà pẹ̀lẹ́nu mi, torí àwọn èèyàn wa, ọ̀rọ̀ wọn lé ìsìnyí náà máa gé ibi tí ọ̀pọ̀ tí ọ̀rá sọ̀rọ̀ yẹn tó máa dà síta, wọ́n máa fi máa dá wàhálà sílẹ̀. Bó tiẹ̀ jẹ́ pàwọ̀ fọ́fẹ́ anybody, ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bọ́ bá kò sí. Now, kí lẹ rí Sahara Reporters? Ó ṣeé ṣe kẹ má rí kà dáadáa, èmi máa kà dáadáa fún yín. Nǹkan méjì ló ṣẹlẹ̀ o, mo kàn sí ń jẹ mọ́sà ìlétí etí. Lẹ́yìn eléyìí, máa bọ́ sí ìpele kejì tó jẹ́ eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ọmọ Yorùbá, a kú oríire. Ọ̀pọ̀lọpọ̀ òtún ní rélè bí oríire o. Ẹ lómi àtún máa sọ pé ẹ ṣé ẹ kó rí bẹ́ẹ̀, ṣé kí Chief Sunday Igboho tó sọ̀rọ̀, ǹjẹ́ wọ́n ṣe ẹ mọ iye ọdún tí Nàìjíríà ti wà in existence tí wọ́n dẹ̀ tí wọ́n sọ nǹkan tó jọmọ́ báyìí rí, tó jẹ́ pé àsìkò tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n sọ̀rọ̀ síta, tí bàbá mi olóyè Sunday Igboho ṣe fídíò, èkó tí pé 3 days, federal government fún ara wọn mọ̀ wípé ohun tó lóyè Sunday Igboho ń sọ, òtítọ́ ọ̀rọ̀ ni. Ohun tí bàbá wa Professor Banji Akíntóyè sọ, òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Chief Sunday Igboho is our representative, Professor Banji Akíntóyè is also our father and representative. Ohunkóhun tí ẹ bá gbọ́ lẹ́nu bàbá wa olóyè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá ló sọ. Òun lèmi ṣe ń wo àwọn múgù kan nígbà tí Chief Sunday Igboho sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ tó yẹ òye wọn ò mọ̀ pé olóyè Ìgbòho kọ́ ló sọ̀rọ̀, gbogbo ilẹ̀ Yorùbá ló sọ. Ohun tí bàbá wa Professor Banji Akíntóyè bá sọ, tí olóyè Sunday Igboho sọ, tí Koiki Media sọ, gbogbo ọmọ Yorùbá pátápátá káàkiri àgbáláyé àwọn ló sọ, títí Commerce BTV àti gbogbo àwa media tá a dúró dáadáa. Now, ẹ jẹ́ n ka ìròyìn yẹn fún yín. Nígbà tí mo gbọ́ ròyìn yìí, mo tiẹ̀ kọ́kọ́ rò pé irọ́ ni, pé nígbà tẹ̀lé ṣe screenshot tó jù sí mi, mo ní ó ń gbólé jẹ̀rọ jàre. Mo lọ sórí platform Sahara Reporters, mo wọ́n wá mi rí, not until tí mo ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé orí web ló wà, not on Facebook. Ẹ jẹ́ ká síta fún yín. Wọ́n ní Sahara Reporters, company name news tó gbé tí gbogbo wa mọ̀. Ẹ máa gbọ́ o: "Don't expect army, police and others to defend yourself, sorry, don't expect army, police, others to protect all of you. Mobilize to defend yourself against terrorists." Ṣẹgbọ́n àbẹ́gbọ́ ẹni tó jẹ́ chairman DSS? Bẹ́ẹ̀ ni wọ́n ní àwa ọ̀dọ́ nílẹ̀ Yorùbá ká bẹ̀rẹ̀ sí ní mobilize, ká bẹ̀rẹ̀ sí ní defend ara wa.
Ó jẹ́ kẹ́ mọ̀ wípé kẹ́ni tó jẹ́ olórí DSS, tálága DSS, kó tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ó ti ní nǹkan tí wọ́n rí. Ìyàtọ̀ láàrin ọmọ Yorùbá àtọmọ àlè là ń rí. Ọmọ ọkọ làwọn eléyìí. Ẹni tó sọ̀rọ̀ yìí, orí ẹ̀ pé ọmọ ọkọ ni. Ẹwà àtìgbà tí ìyà ti ń jẹ wá lẹ̀ Yorùbá, tí ẹni tó jẹ́ olórí DSS yányán, mo dẹ̀ fẹ́ ká mọ̀ pé this is a signal to the international communities. Wọ́n jẹ́ kí àwọn àjọ àgbáyé kí wọ́n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o, ọ̀rọ̀ tí Chief Sunday Igboho ń pariwo pẹ̀lú bàbá Professor Banji Akíntóyè àti gbogbo àwọn ọmọ Yorùbá, àtẹ̀yìn àtèmi àti eléyìí àtẹléyìí àtòun àtòun, gbogbo wa, nǹkan tá à ń sọ, chairman DSS jẹ́ ká mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ ni, because irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í dédé sọ̀rọ̀. Bá mi sún kínní sẹ́yìn díẹ̀. Wọn kì í dédé sọ̀rọ̀. Tí irú wọn bá máa sọ̀rọ̀, tí irú wọn tó bá máa sọ̀rọ̀, ẹ̀ á ní bó ṣe máa bá dé. Fàílì díẹ̀ síwájú díẹ̀, ó máa ní bó ṣe máa bá dé. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní defend ra wa. Ṣẹgbọ́n àbẹ́gbọ̀, wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní defend ara wa. A ò lè retí kí Nigerian Army, Nigerian Police, Nigerian Air Force, Nigerian Navy, Nigerian Custom, Nigerian DSS and all other security parastatals, you ẹ lè retí kọ́ kódà wọn lọ́ máa gbèjà gbogbo yín. Mélòó gan ni gbogbo security ta ní Nàìjíríà? Kò tó 10%. Security ta ní Nàìjíríà kò tó 10% population Nàìjíríà, kò tó. Ìtòdẹ̀pọ̀jù nu wọn, àwọn olóṣèlú ti kó wọn sọ́dọ̀ tó ń secure wọn. Olóṣèlú mi wà tó bá ń lọ ilé ọ̀sán, ọlọ́pàá tó máa tẹ̀lé àfẹ́ tó 20. That's madness. Kí ló fà á? Nǹkan kan ló fà á. Ẹ lọ sí Western world, there is nothing like that. Convoy wà normal normal, but kò wá ṣe pé kọ́ kó gbogbo àwọn agency tó yẹ kó máa ṣiṣẹ́ níta. Ìmí inú wọn ó yẹ kó wà ní Sambisa, ìmí inú wọn ó yẹ kó wà ní àwọn ibi táwọn afẹ̀míṣòfò ti ń dà àwọn èèyàn láàmú. Wọn ò sí níbẹ̀. Wọ́n ṣọ́ olóṣèlú. Olóṣèlú kan náà yìí, wọ́n tún fẹ́ ká jà fúnra wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, revolution is coming. Ah, a máa dáa fún chairman DSS yìí o. This current DSS chairman, ẹ mà ṣe àdúpẹ́ o, ẹ mà ṣe àdúpẹ́ o, ẹ mà ṣe àdúpẹ́ o, tẹ fún wa ní go ahead láti lè defend ara wa. A mọ̀ pé ẹ sọ pé ká attack, and nobody is going to attack. Nísìnyí báyìí, ẹ bá mi share fídíò yìí sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ bá mi share sí gbogbo ibikíbi táwọn ọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ kọ́, insecurity wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Almost all African countries ní insecurity wà báyìí báyìí, àyàfi àwọn orílẹ̀-èdè. Àwa ò support ìdìtẹ̀gbàjọba, a dẹ̀ ní ṣe irú ẹ̀ láéláé, torí àwọn aṣíwájú wa gùn kọ́ wa bẹ́ẹ̀. Àtàwọn bàbá wa, ìran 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 tí wọ́n ti lọ, wọn ò kọ́ wa pé ká dìtẹ̀ gbàjọba tàbí ká dìtẹ̀ mọ́jọba, no. But tá a bá rí òtítọ́ ọ̀rọ̀, tá a bá rí reality, ẹ má jẹ́ ká máa tijú láti sọ. Yáà sọ fún mi, ṣe lè sọ fún mi pé ọmọ àlè ni chairman DSS yìí? Ẹ mọ iye èèyàn tó ti jẹ́ chairman DSS tó jẹ́ wípé wọ́n ṣe ń pààyàn lọ́tún, pààyàn lẹ́sì, pẹ́kẹ́ lásán wọn sọ, ọkọ̀ fi gbogbo ẹ̀ ṣe politics ni. God bless you, the chairman of Nigerian DSS. Ẹ jẹ́ kí n kà síta. He refer past incidents. Ẹ máa gbọ́, don't expect army, police, others to protect you, to protect all of you. Mobilize to defend yourself against terrorists. iPhone DSS chief tell Nigerians. Kò wá sọmọ Yorùbá nìkan, wọ́n sọ sí gbogbo state security service, wọ́n sọ sí gbogbo Nàìjíríà, tó túmọ̀ sí pé ní báyìí àti lẹ́tọ̀ọ́ láti defend ra wa. Kò ní dàbí títí Bauchi tó ṣẹlẹ̀, téèyàn defend ra ẹ̀ tí wọ́n ní kó lọ yẹgi fún, ìwé ò ní sí bẹ́ẹ̀ mọ́.
DSS ti jẹ́ ká mọ̀ nísìnyí pé ẹ̀tọ́ wa ni láti mobilize, láti kóra wa jọ, láti jà fúnra wa, torí pé tẹ bá wò lọ wò bọ̀, ẹ rí i pé nǹkan táwọn Fúlàní yìí ṣe, they are intentionally doing it, torí pé wọ́n mọ̀ pé àwọn ní backup tó solid. Wọ́n mọ̀ pé tó bá di bó lọ yàgò, àwọn làwọn tún máa jàre ẹ́. Kudos to the DSS chairman. Ẹ máa gbọ́ o, wọ́n ní he referenced past incident in Bauchi State where local communities successfully fought off Boko Haram insurgents without waiting for security force. Ṣé ẹ gbọ́? The Director General of the Department General of the Department of State Service, DSS, Mr. Adeola Olúwatósìn Ajayi, olórúkọ mi ni wọ́n ṣe rí. Àwa tá à ń jẹ́ Olúwatósìn, we are wonderful people, we are wonderful people. Àwa tá bá ta máa ń nífẹ̀ẹ́ ìlú wa la máa ń sábà jẹ́ orúkọ yẹn. Ẹ lọ gbogbo àwọn tó ń tọ́jú Olúwatósìn, they are always calm and reliable people. Àwọn tó ẹ pẹ̀lú nígbàgbọ́ nu wọn ni a máa ń sábà jẹ́ orúkọ. So kí chairman DSS kí wọ́n wá sanwó ìbámijẹ́ orúkọ. Lóòótọ́ mo bá wọn láyé ní, ṣùgbọ́n èmi máa gbọ́ pé wọ́n jẹ́ orúkọ tí mo fẹ́ jẹ́ látọ̀run tí mo wá jẹ́ ilé ayé tí wọ́n ti jẹ́ síwájú mi, torí mo sọ létí gbàtà wà lọ́rùn. Now ẹ máa gbọ́, wọ́n ní has stated that Nigeria must take responsibility for their own security, as the military, police and intelligence agency do not have the capacity to protect every community from terrorist attack nationwide. Ajayi made the remark during a public engagement which Siphon broadcasted. He referenced past incident in Bauchi State where local communities successfully fought off Boko Haram blah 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 of their forest. Speaking seriously about the practical approach to mobilizing against insecurity, I will share my experience when I was a state director in Bauchi, Ajayi said. Most of you will remember an incident in Azare. A group of Boko Haram apani afẹ̀míẹniṣòfò invaded Azare. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn in attempt to jí àwọn èèyàn gbé, but the community fought back and kpai some member of the community, but in the end the people kpai all of them. Since that day, there has not been a single afẹ̀míṣòfò attack in Azare again. Ajayi went further to cite former dictator General Ibrahim Babangida, retired, as endorsing the idea of community-led resistance. As a matter of fact, the former head of state, General Ibrahim Badamasi Babangida, said, I quote, "If we want to stop or curb ìfẹ̀míẹniṣòfò, we should emulate the Azare example," tó túmọ̀ sí pé ká gbèjà ara wa. According to Ajayi, Tafawa Balewa Local Government in Bauchi State has served as a case study of community defence. He said the people there rose up on one occasion. They knew their terrain better, climbed up the tree and mountains, and when the invaders came, they not only stop them but also seize their weapons. Since then, you hardly hear about the attack in Tafawa Balewa. What I am trying to say is that the practical approach to mobilizing people is that you have to get everyone involved. You cannot expect the Nigerian Army, Police or DSS to protect every Nigeria in every community. It is impossible to deploy security forces everywhere. No security agency has the Resources to do that. Ajayi urged Nigeria to rethink their approach to self-defense, emphasizing that the community must serve as the first line of defense against afẹ̀míṣòfò and other criminals. The military and police and other security agencies are there to handle the bigger threat, but community must take responsibility for defending themselves at the local level. Our culture is communal. We do things together, wedding, ceremony and everything. So why can't we fight against some of the miscreants among us today? The community should make it clear, you cannot come here. Ṣé ń gbọ́? This is what Tafawa Balewa has done. If you go there to attack them, you will regret it. I challenge anybody to try it. Ajayi called on Nigerian elites and influential figures to encourage this model in their communities. When we live here, those of us who have influence, the elite in society, must discuss with our communities, come to us, get some approval and guidance, and then we can stop the criminal, he added. Ọmọ Yorùbá, ṣé ẹ̀yin náà ti gbọ́? Ǹgbà wo ni bàbá mi olóyè Sunday Igboho sì sọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ̀ wípé àkàndá ni bàbá yẹn? Ah, kábíyèsí Elédùmarè, odindi chairman DSS ṣẹ̀rípọ́nà ti bá wa ṣe díẹ̀díẹ̀ nìyẹn. Kó tó nípa bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, ẹ má gbàgbé àwọn equipment tá a fẹ́ rà. Ẹ ṣàánú Masbi TV, ẹ má wò mí ràn, ẹ fún wa super sticker, ẹ fún wa ní super chat, ẹ kẹ chop sórí channel wa, ẹ join membership is part of support. Fẹ́yìn tẹ́ bá wò pé ókè o, mi lè fi káàdì mi tì kankan online for security reasons, ẹ lè ṣe transfer fún wa sí GT Bank, 0214168704, 0214168704, GTB, GT Bank. Orúkọ tẹ́ bá rí lórí ẹ̀, Williams Olúwatósìn Zanu. Ọmọ Yorùbá, ẹ má wò mí níran. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229, ṣe ń kọ́lẹ̀? +229 57 74 79 70, +229 57 74 79 70. Bóyá ẹ fẹ́ gbé polówó ọjà fún wa ni, bóyá ẹ fẹ́ reach sí wa ni, bóyá ẹ fẹ́ call observation wa to something ni, bóyá ẹ fẹ́ ká pariwo pọ̀ síta ni, ẹ pè àwọn nọ́mbà tí mo pè. Nọ́mbà tẹ́ lè pè kejì tí mò ń lò mú ìwà Nàìjíríà báyìí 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 báyìí, òun ní +234 8176034216, 08176034216. Now, ẹ já sáré bọ́ sí ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń bọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara yóò kọ́. Láàólà Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára yẹ̀ rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea. Gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Láọlá Bitter Tea náà lẹ ti rí yẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá rí tíntín ní báyìí, Tó fẹ́ kó tóbi báyìí naturally, without any side effect, without any addition of chemical substances that are harmful to the health. No. Now, ìwọ tó yẹ pé tó bá gun orí ìyàwó ẹ, ẹ máa sáré lu ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, tí wàá sáré rí, tí wàá sáré da tọwọ́ ẹ lẹ́ẹ̀kan, burúkú ni. Obìnrin ò ní, àwọn ìyá wa ò ní sọ fún yín, ṣùgbọ́n inú wọn ò dùn sí. Ẹ má jẹ́ kó máa bá wa service àwọn ìyá wa níta. Ìwọ tó bá fẹ́ àdódùn tó gbóná áhùn áhùn, sọ pé áhùn áhùn, sọ pé áhùn áhùn.
Ahun ahun.
Sọ pé áhùn áhùn.
Ahun ahun.
Sọ pé áhùn áhùn.
Ahun ahun.
Very good. Ìwọ tó bá fẹ́ àdódùn tó confirm, kó máa kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, kó máa pẹ́ lórí ẹ̀, ó ti yé yín, ẹ pè Láàúlá Bitter Tea. Ìwọ tó bá ní kidney problem, kábíyèsí Elédùmarè. Ìwọ tó bá ní arthritis, ulcer, any kind of àrùn tẹ́ mọ̀ kó wà curable, ẹ pè Láàúlá Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà because mo ti rí lọ́tọ̀. Kódà nínú ọdún yìí, ẹnìkan tí UK condemn kidney ẹ̀, tí wọ́n ló máa replant, kó máa ṣe transplant ni, tó jẹ́ pé owó tó máa fi gbé àbí àbọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó máa fi gbé wọn wọlé ló ń wá tí ò tí rí, kó tó wá di pé ìpolówó ọjà títí Láàúlá Bitter Tea, ó dẹ̀ rà. Mo ń bá yín sọ̀rọ̀, kò sí kan tí ò lè jẹ mọ́. Èyí tó fi máa ń lọ fún check up lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kò sí yẹn mọ́ sí yìí báyìí. Ó ti ń jẹ́ nǹkan tó wù, ó ń ṣe nǹkan tó fẹ́ lásìkò tó wù. Kidney ẹ̀ tó wá dàbí tọmọdé padà. Now, ọmọ Yorùbá, bàbá wa olóyè Sunday Igboho, àwọn náà ní ká kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, a kú àlàjá ọdún. Wọn náà àwọn dúpẹ́ lọ́wọ́ yín fún support tí gbogbo àwa ọmọ Yorùbá tá à ń fún wọn. Again, wọ́n dẹ̀ ní ká tún wá sọ fún wa wípé kí gbogbo wa ká lọ múra sílẹ̀, ká lọ múra, mega rally ń bọ̀ lọ́nà, ká túyáyá, ká túyáyà. At least níjọ́ tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀, kéèyàn bí abi 20 million jáde. Yes, wọ́n ní kí n kí wa. Èmi wá fẹ́ fi tèmi kún, torí èmi sì máa play fídíò kan fún yín tẹ́ máa gbọ́. Ọmọ Yorùbá, ẹ lọ dira, ẹ lọ ṣoògùn. Kí ni mo sọ? Ẹ dira, ẹ lọ ṣe oògùn. Ọlọ́run ló fi ṣọ̀ṣọ́ yàn o, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá sọ kó náà gbìyànjú àti ṣọ́ra ẹ̀, kó má bàa kú bí ẹdìyẹ. Àwọn Fúlàní tí wọ́n ya bọ̀ ní Ẹdó yìí nísìn, ẹ mọ̀ pé wọ́n máa fẹ́ wọ ilẹ̀ Yorùbá because some part of Edo State are southwest. Ilẹ̀ tó dúdú, ọmọ Yorùbá ni wọ́n, ọkọ̀ ọmọ Odùduwà. And aside of that, ṣe mọ̀ pé àwọn Fúlàní wọ́n ti ní military base sí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri? Let's call it military base, àbí inú forest tí wọ́n wà, tó jẹ́ pé kò sí weapon tó fẹ́ lò tí ó sì ń bẹ̀. Ká pè ní terrorist base, base àwọn adàlúrú. Wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká, ṣùgbọ́n èmi mọ̀ pé dídùn lọ́sàn máa so. Iye nọ́mbà tó bá wù wọ́n nìkan kó wọlé, wọ́n á mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíbá ń táwọn Fúlàní ò rí láyé wọn, àwa Yorùbá fi hàn wọ́n. Àjẹkọ́ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tó ju weapon lọ. Àjẹkọ́ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tó ju gbogbo àwọn toy tí wọ́n kó dání yẹn lọ. Ẹ mọ̀ tí àwọn baba ńlá baba wa fílẹ̀ fún wa ilẹ̀ Yorùbá ni. Ẹ tábà ẹ mọ nǹkan tí Yorùbá ní tí a lè fi jà ni. Yorùbá lá máa bá ní jà tí ò ní fara kan ní tó ṣẹ̀gbẹ̀ díẹ̀. Yorùbá lá máa báyọ̀ jà tí ò ní fara kan ní. Wọ́n ní abánijà má fara kan ní, arógbá aṣọ má kanlẹ̀. Ah, ṣeréṣeré lẹ pé ní kéèyàn kí ọ̀mọ̀wé kó tó wó ṣùṣù, kó tó sọ pé, "Ah, Yorùbá, abánijà má fara kan ní, arógbá aṣọ má kanlẹ̀, èrò ní mọ̀sán." Ọmọ Yorùbá, ẹja jára wa, ẹja ṣe kí ni? Ẹja lọ dira. Má jẹ́ kó fẹ̀sìn jẹ́ kó ṣọ́kù o, má jẹ́ kó fi ẹ̀sìn jẹ́ kó kúkú òjijì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ́yìn rí bí èèyàn lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn èèyàn jákujàku ni wọ́n. Àáfàá mi wà tàbí pásítọ̀ mi tó bá káṣọ ẹ̀ sókè báyìí, àwọn bàǹtẹ́ tó wà rí tírélà gan ò ní lè wù lọ.
Ẹ lọ ṣoògùn. Ẹ gbọ́ mi, ẹ lọ ṣoògùn. Haúsá ń lo ọfà, wọ́n ń lo àdá, wọ́n ń lo dágà, wọ́n ń lo àáké, wọ́n ń lo AK-47, wọ́n ń lo chain axe. Àwọn àáké tó jẹ́ pé chain ní tó bá jù, tó bá fà báyìí, orí ẹni yẹn máa relé ni. Gbogbo nǹkan yẹn, ẹ jẹ́ ká padà sílé, ká lọ dira against gbogbo àwọn nǹkan yẹn. Ẹ já lọ múra sílẹ̀. Tẹ bá wò dáadáa, ẹ rí i pé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́dọ̀ yẹn, ó ti fẹ́ máa dàbí avenue fáwọn Fúlàní láti strike, ṣùgbọ́n tó jẹ́ wípé olóyè Sunday Igboho ló ń dì wọ́n lọ́wọ́ mú. Mi ò jẹ́ kí wọ́n ìbẹ̀rù olóyè Sunday Igboho tó wà around òun ni ò jẹ́ kẹ́ ẹ rí kí wọ́n lè kọ̀ dẹ́mọ́ anyhow. Ká tún fi gbọ́ pé wọ́n padà lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ta gbọ́ pé wọ́n lọ bá wọn lórí pé àní bọ̀bọ̀ ìṣe ẹ̀ àní. Ẹ wo ọmọ Yorùbá, mi ì fẹ́ kí fídíò yìí gùn jù, ó ti fẹ́ máa gùn jù now. Ẹ ká fi ìkẹta sórí next program tó máa ṣe láìpẹ́ yìí. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé olóyè Sunday Igboho tún ti jàre, Ọlọ́run tún ti lò wá fún wọn lẹ̀ Yorùbá. Tó bá jẹ́ common person ló sọ ọ̀rọ̀ yẹn, ó yẹ ṣe kó má tẹ̀lé yẹn, fi máa mọ̀ pé àkàndá èèyàn, ẹni tó lọ́wọ́ dìdí ìràn sílẹ̀ Yorùbá, òun ni bàbá wa olóyè Sunday Igboho.